Ẹ̀yin ajé ajé akéwì mọ́dé mo tún débi ìṣe mi ọjà rẹ. Ẹjẹ́ ó máa lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́. Agogo tòun ṣe kẹ̀rẹ̀ kó mi aró nítorí ìtani nítorí ọmọ Bọ́lá wá ní ìyá ayé àkànfẹ́ tó ń ṣayọjọ́ ìbí lónìí. Ńlá ìfilé kan tí ńlá fọ̀nà rókà ńlá fagbada díran. Ẹ wá wojú ọbẹ̀ kẹ́ ẹ mú yán. Ayọjọ́ ìbí èyí kò ní gbẹ́rù sọ́hùn. Aya àkànfẹ́ ò ní fọdún ìyáṣe mo jáde. Ìgbà ọdún ọdún kan ní fún ọ lágbára Elédùà lókè. Ẹ̀yin ó dáa náà ń bínú ilé ló bá wà ní owó dé ńlá ìkùlé ló bá wà ní owó dẹ̀wù. Níwájú ilé ló bá wà ní owó kọ̀ọ̀kan lé. Adé orí rẹ ló ní kí ọ kí máa kí ọ ní gbèjégbèjọ. Ńlẹ̀ àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ́ mí. Ọdẹ òmùnilé ní ọmọ Bọ́lá wà ní wọ́lọ́mọ ajíbọ̀rọ̀ nílé ní ọmọ ajífọwọ́ lárẹ́ra. Ajé akéwì fún oníṣẹ́ láìrí gbà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ojàre. Ẹ̀yin lọ́mọ àlẹ́ ìbá ọ̀tà ọmọ adúró gbingbin nídìí òdodo. Akọ̀mágbọ́tẹ̀kẹ́ ó. Ọmọ adúró gbọ̀ngbọ̀n níwájú ogun. Ìwọ lọ́mọ àràbà tí ń bọ́ ọmọ ẹgbẹ́ lẹ́rù. Ọmọ mi láti ń tẹ̀lé igi lẹ́lẹ́lẹ́lẹ́. Ọmọ ajíbọ̀rọ̀ nílé ní ọmọ ajífọwọ́ lárẹ́ra ojàre. Okú ayọjọ́ ìbí ọdún ayọ̀ ló sì máa ṣe. Àṣeyí ṣàmọ́dún ó àṣàmọ́dún ṣẹ́ mi. Ẹ̀yin kó pẹ́ bólúmọ́pẹ́ ti ń pẹ́ ń kó gbé bí olúgbògbò dídí gbòkóríjì ó túnbọ̀ pẹ́ láyé ojàre ń kókókó larọ́ tá lé. Olówó orí rẹ̀ ní Adékúnlé Àkànfẹ́ lónìí máa kí ọ ajé akéwì mojíṣẹ́ tá a rán mi okú ayọjọ́ ìbí ire.
Congratulations.